Mo kí yín kí yín o, mo kí yín kí yín nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ọ̀dẹ̀ òdòbí. Etí tẹ̀ fi gbọ́ wa ò ní di. Bákan náà, ojú tẹ̀ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ wò ó, ti ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀. Ǹjẹ́ ẹ gbọ́ wípé lára àwọn ògbóǹtarìgì Islamic cleric, ọwọ́ ti bá o, ọwọ́ ti bá a. Kódà ó ti wà nínú gágá àwọn ìjọba látàrí pé ó ń plan ìdìtẹ̀gbàjọba, ìyẹn coup. Ó ń plan ìdìtẹ̀gbàjọba against bàbá Tinubu. Ẹni tó bá tó bẹ́ẹ̀ tó gbéná wojú bàbá Tinubu lọ́tẹ̀ yìí, you are gone. Bàbá gan ti ń para. Bẹ́ẹ̀ ni o. Ṣé ẹ mọ̀ pé allegedly, gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́, ni pé àwọn kan ti ń plan láti gbàjọba bàbá Tinubu? Ṣé ẹ mọ̀ pé àwọn Fúlàní, gbogbo ọ̀nà ni wọ́n ń lò láti rí pé àwọn gba ìjọba mọ́ bàbá Tinubu lọ́wọ́? Ṣùgbọ́n Ọlọ́run ló ní kí bàbá gan guide. Bàbá Tinubu gan ó guide. Ó ní sẹ́ ẹ̀yin màá fojú yín dánrin. Now, mo láyọ̀ láti sọ fún yín pé ọwọ́ ti tẹ ìkan lára àwọn amòòkùnṣìkà tí wọ́n pinnu pé sẹ́ àwọn máa lé bàbá Tinubu bọ́lẹ̀. Tẹ́ ẹ bá gbàgbé, àwọn àgbààgbà Fúlàní yìí, wọ́n ti ń pitú lóríṣìíríṣìí láti yọ bàbá Tinubu ní gbogbo ọ̀nà. Tó dẹ̀ jẹ́ pé Ọlọ́run ò fún wọn ṣe. Àṣírí kan ló tún tú yìí o, látàrí pé ó ń gbìyànjú láti yọ bàbá Tinubu lórí ipò. Islamic cleric detained over allegedly linked to coup plot against President Tinubu. Pẹ̀lú gbogbo bí ìjọba Nàìjíríà ṣe deny pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, wípé wọn ò plan coup against ìjọba bàbá Tinubu, àṣírí padà tú o. Ẹ jọ̀ọ́, kí ló pamọ́ lójú Olódùmarè? Àṣírí padà tú. Ǹjẹ́ ẹ mọ̀ pé prominent Zaria-based Islamic scholar, ìyẹn Sani Khalifa, ni a gbọ́ wípé ọwọ́ ti tẹ̀ ẹ́? Odidi Islamic scholar, ìyẹn Sani Khalifa, wọ́n ti tì í mọ́ gbàgàun. Kódà ọwọ́ ti tẹ̀ ẹ́ sí, ó dẹ̀ ti lo odidi ọjọ́ 23, which is 23 days, ní àhámọ́. Bẹ́ẹ̀ ni, odidi ọjọ́ 23 ló ti lò, 23 days, ní àhámọ́, látàrí pé ó ń ṣiṣẹ́ láti gba ìjọba mọ́ bàbá Tinubu lórí. Wọ́n ní òun gan lọ́wọ́ ńbẹ̀. Wọ́n ní òun gan ó lọ́wọ́ ńbẹ̀ láti gba ìjọba mọ́ bàbá Tinubu lórí, tó sì jẹ́ pé ọwọ́ ti tẹ̀ ẹ́. Gbogbo galegale ẹ̀, ọwọ́ ti tó o. Wọ́n ti fi ẹ̀yìn ẹ̀, wọ́n ti tọ́jú rẹ̀ pamọ́. Níbi tó lè dé, unknown location sì ni wọ́n tọ́jú rẹ̀ pamọ́ sí. Wọn ò tú iṣu désàlẹ̀ kòkò pé ibi báyìí ni wọ́n fi sí, nítorí wọ́n ti mọ àwọn wèrè agbésùmọ̀mí. Kódà wọ́n mọ àwọn àgbààgbà Fúlàní. Ẹ kàn déédéé gbọ́ pé wọ́n lọ síbẹ̀, wọ́n lọ tú u sílẹ̀. Based on one or two things, wọ́n á kàn fi tú u lẹ̀ tẹ́ ẹ̀ ní mọ pàtó bí wọ́n ṣe tú ẹni yẹn lẹ̀. Ṣùgbọ́n bàbá Tinubu ò mú ní kékeré o. Ó gbé e lọ fáfáfá, ó ti sọ ọ́ di kinima kinima fàájà fún wọn. Débi débi pé àwọn gan lára gan ò mọ ibi tó wà. Tá a bá tiẹ̀ sọ pé bóyá wọ́n fẹ́ gbà á jáde, wọn ò mọ ibi tí èèyàn wọn wà. Èyí ló wá fà á o tí ṣòkòtò gan fi ṣòdì wọn, tó fi wá ń ronú pé à, ikú tó pojúgbà ẹni, òwe ló ń pa fún ni o. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, ṣé mọ̀ pé gómìnà ti sọ pé òun ti gba ìpè, wọ́n ti dún mọ̀húrú mọ̀húrú mọ́ òun náà. Ó yá, gbogbo ẹ̀yin amòòkùnṣèkà ilẹ̀ Yorùbá tẹ́ ẹ̀ fẹ́ kí Yorùbá wá sí ìmúṣẹ, tẹ́ ẹ dúró pé orílẹ̀-èdè Yorùbá ò ní dúró dandan, Gbogbo yín, una mind no go touch ground. Ọkàn yín ò ní balẹ̀. Bẹ́ẹ̀ ni ọkàn wọn ò tiẹ̀ wá balẹ̀ báyìí o, torí ó ti wá di wàhálà, ó ti di wàhálà o. Ẹ wo, ẹ já ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa, ẹ já gbọ́n tí àwọn ènìyàn wa sọ. Bẹ́ẹ̀ lélẹ́yìí sọ̀rọ̀, ó ní ìbá Emeka, ó ní ìbá ṣe kó jáwọ́ nínú ìwà ìbàjẹ́ o kí ó tó pẹ́, nítorí eléyìí tó ń ṣẹlẹ̀ yóò ti fi hàn pé ìdájọ́ Ọlọ́run ló ti dé bá gbogbo ẹ̀yin amòòkùnṣèkà. Ó ní ìdájọ́ Ọlọ́run ó ti dé bá gbogbo ẹ̀yin amòòkùnṣèkà. Bẹ́ẹ̀ inú ọmọ Yorùbá, pàápàá jùlọ inú ọmọ Nàìjíríà náà ń dùn látàrí wípé bàbá Tinubu ò lose guard, kò jẹ́ kí àwọn Fúlàní kó gbèrú òun látẹ̀yìn. Látàrí ẹ̀, ọwọ́ ti wá tẹ eléyìí o, kódà kò lè lọ mọ́. Ẹ wo, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn ènìyàn wa sí i. Bẹ́ẹ̀ lélẹ́yìí sọ̀rọ̀, ó ní Muslim Muslim ticket yín tẹ̀ ń pariwo, ó dàbí pé ó ti bounce back lórí àwọn Àrèwá o. Ó ti bounce back lórí Àrèwá débi wípé àwọn gan ló wá ń jẹ̀yà ẹ̀ báyìí. Àwọn ni o, torí ọwọ́ tàwọn náà ò mọ́, ọwọ́ wọn ò mọ́ o. Bẹ́ẹ̀ ẹ já ka àtẹ̀jíṣẹ́ arákùnrin Fólì. Ó ní ẹ máa wò ó, àṣírí wọn ṣẹ̀ṣẹ̀ tú ni o. Nígbà ìdìbò 2023, Sani yìí náà wọ́n lò ó, wọ́n lò ó, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ó padà gbàbọ̀dè fún wọn. Now òun gan báyìí, ẹnu ẹ̀ gan ò tọ́rọ̀ mọ́. Ṣòkòtò ti ṣò nídìí Sanni báyìí nítorí wọ́n ti gbé bàbá tọ́jú síbì kan náà tí further notice tó bá fi ṣèdájọ́ Sanni. Ẹ bẹ́ẹ̀ lélẹ́yìí pariwo, ìyẹn Adẹ́nìkẹ́, ó ní bàbá Presido carry go, ó ní carry go, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ni, Yorùbá Nation la fẹ́. Bàbá Tinubu, àdúpẹ́ pé ẹ tiẹ̀ tún ṣe eléyìí, bẹ́ẹ̀ ṣe máa mú àwọn ọ̀tá yín lọ lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn. Bẹ́ẹ̀ ni, lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn o, bẹ́ẹ̀ ṣe máa mú wọn nìyẹn. Bẹ́ẹ̀ ẹ̀yà amòòkùnṣèkà, you can do whatever you want to do. Now it's God's time, because Ọlọ́run ti farabalẹ̀, ó ti wò yín, ó ti jẹ́ kẹ́ ẹ wò, kẹ́ ẹ wá yín dáadáa, bóyá ẹ ronú pìwàdà. Ṣùgbọ́n Ọlọ́run rí pé ẹ ò ronú pìwàdà. Now ó ti ta bàbá Tinubu lólobó. Bàbá Tinubu ti wá di pàṣán fún gbogbo ẹ̀yin amòòkùnṣèkà, gbogbo ẹ̀yin tẹ́ rò pé ẹ̀yin nìkan ni, kò sẹ́lòmíì mọ́. Tó a ò ní rí jù báyìí lọ, nítorí a máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣu, àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà wò. Ẹni bá wá láò ní dé, òun láò ní dé bá o. La fi ń sọ pé God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa o. Ó dàbọ̀.